Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹbí Bọ́lá Yẹmí lóní tèmi. Àwọn tí Manchester. Sister mi Lizzy àwùjọ rírẹ̀. Ìwà lóore kélé wà tó kú. Lizzy baby, ọlọ́lá mo bá lọ́la yàn fẹ́. Ikú máa pa wẹ́rẹ́wẹ́rẹ́. Ọba tó gbàdọ̀ wálé gbogbo ọba. Èmi ṣe kábíyèsí ọba. Lizzy. Ọba tó gbàdọ̀ wálé ọba. Ọba tó gbàdọ̀ wálé ọba. Alájà Lizzy Lizzy mi. Ọba tó gbàdọ̀ wálé ọba. Aya Alájí láti. Kábíyèsí rẹ̀. Aláṣẹ Abẹ́lá Santos. Òyìnbó ló ta mọ́tò lóríṣi. Alájà Lizzy ló ní tèmi. Aya Alájí Alájí rẹ̀. Ẹ wò rékè lẹ́wà tó. Ọlọ́run bá yọ wọ́n lọ́rọ̀ rẹ̀. Lizzy bínú bínú yẹ́bá máa bínú. Lizzy pẹ̀gàn pẹ̀gàn yẹ́bá máa pẹ̀gàn. Àwọn dìtẹ̀ dìtẹ̀ halẹ̀ halẹ̀. Inú tó ń gbé wúrẹ́ ló fẹsẹ̀ halẹ̀. Lizzy kí ló fẹ́ fọlọ́wọ́ ẹ̀ ṣe? Àgùntàn tó ń bínú. Torí Lizzy Lizzy mi kí ló fẹ́ fọlọ́wọ́ ẹ̀ ṣe? Ìtàkùn tó ní lórí má gòkè àlọ́. Alájà Lizzy. Lizzy ìtàkùn tó ní kẹrin má gòkè àlọ́. Ọlọ́pọ̀ ẹwà mi ò ló aláṣẹ Adélá Santos. Máa gbọ́rọ̀ lẹ́nu mi láyọ̀ fẹ́. Ayàlájì ló ní tèmi o. Lizzy ọmọ tí à ń jọ ọ̀rẹ́. Ọba máa yọ wọ́n lọ́rọ̀ ẹ̀ ṣàmì. Ẹni wọ́n bínú Lizzy, èèyàn tó fẹ́ bí ẹ lọ́nà kó Aláàjì Lateef. Ọkọ Lizzy. Ẹni ọlá ló ní tèmi Ajáyé. Àjàó èmi lónìí pàdé mi èjì rẹ̀ ìsòkù ẹni ọlá. Lizzy, Èdùmàrè sọ wọ́n mọ́lẹ̀ jẹ́ kó máa tó káyé. Ẹni tó fẹ́ bí ẹ lọ́nà tí yóò fẹ́ ò gbáyé. Èdùmàrè sọ wọ́n mọ́lẹ̀ bí one, two, three, four. Alhaji Lateef ọkọ Lizzy máa gbọ́ná ṣó gbà lára ẹ̀. Ó gbà lára mi. Ṣó gbà lára Alhaji. Alhaji Lateef lẹ́ni rẹ̀. Ọkọ tí Lizzy Lizzy bèbí. Ṣó gbà lára ẹ̀. Ọ̀túnba bí Bọ́lá máa gbọ́ lẹ́nu mi. Alhaji Lateef ṣó gbọ́. Ọkọ Lizzy Lizzy bèbí. Ṣó gbà lára ẹ̀ Lizzy. Ẹ̀ẹ́dẹ̀ sún sẹ́yìn ní ẹ̀ torí Ọlọ́run. Ṣó gbà lára ẹ̀. Bóyá Lizzy bèbí ee káṣáná wọlé. Ewé kákójó wọlé. Lizzy ee alájà káṣáná wọlé. Ee ṣé kákójó wọlé Lizzy wọ́n tó kọ́ gbòmé ọ̀dẹ̀ mọ̀ wá wá lólódé. Lélelelelele. Lizzy lelelelelele. Lelelelelele. Alhaji Lateef lelelelelele. Lizzy Anjorin, bó ṣe ṣe yẹn ni kò ṣe máa ṣe, bó ṣe lọ yẹn ni kò ṣe máa lọ, bó ṣe jó yẹn ni kò ṣe máa jó, bó ṣe ṣe yẹn ni kò ṣe máa ṣe. Ṣó gbà lára ẹ̀? Ó gbà lára mi. Ṣó gbà lára Lizzy? Lizzy yáyà Alhaji Lateef. Ẹni ọlájà ó máa ń kí bá mi mi. Orékè lẹ́wà ẹni ọlá. Ifá ń sanwó ẹ̀ lọ́wọ́. Adé Ifá sanwó ẹ̀ lọ́wọ́. Ó yá láwọ̀ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Lizzy láwọ̀ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Gbogbo lè là ọ̀rọ̀ fi ṣe wù láwọ̀ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Láwọ̀ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Ó yá torí Lizzy, one, two, three, four. Ó yá Lizzy bèbí gbéra gbéra o gbéra tó bẹ́yọ̀ kúlẹ̀. Wọ́n ní kò kálá kálá gbowó yẹn kálá gbowó yẹn lọ́wọ́ ni. Ìdánwò ní dọ́ńtrátá. Supposed to dey jẹ́jẹ́ kí ló kàn bí kan fẹ̀sí màtá fẹ̀sí wé dọ̀mà wẹ̀dà lára lásán ọ̀dún sọ́fà bọ̀ sọ́fà sókù oníbàjẹ́ lẹ́mìsì lọ́lọ́lọ́lọ́ lẹ́mìsì lọ́lọ́lọ́lọ́ kùkà ṣé mi ọmọ bọ̀tí lọ́lọ́lọ́lọ́ lẹ́mìsì lọ́lọ́lọ́lọ́ kùkà lọ́lọ́lọ́lọ́ lẹ́mìsì lọ́lọ́lọ́lọ́. All right, one, two, three, four. Okay, ẹni ọlá mi bébì jẹ́ ká jó alájà omi ọmọ rẹ̀. Ọ̀túnba Bímbọ́ máa gbọ́rọ̀ lẹ́nu mi. Báṣọ̀rọ̀ Abímbọ́ láyé lónìí tèmi. Abímbọ́lá bí Báṣọ̀rọ̀. Ọba Máyọ̀wọ́ lọ̀rọ̀ Bímbọ́lá. Ẹ wo Báṣọ̀run sanwó mi èjì rẹ̀. Torí bàbá méjì kò ṣe é débi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.